Now, nígbà tí Ghana ò support àwọn tí wọ́n jẹ́ tán wà ní border Nàìjíríà ní tán close mọ́ wa, Benin Republic, wọ́n close mọ́ Nàìjíríà, ní ara border wa náà wà bẹ́ẹ̀. Mali, ara border Nàìjíríà ni. Burkina Faso, wọ́n wà dára border wa. Ghana, wọ́n wà ń bẹ̀. Àìmọye àwọn country mi tó yẹ pé border, tó yẹ pé ìlàlà ló pa wọ́n, bí Benin Republic sí Nàìjíríà yẹn, tó yẹ pé wọ́n close mọ́ wa, tó jẹ́ pé ibi táwọn àwọn kan wá ń lọ táwọn yẹn. Burkina Faso ti sọ wípé tẹ́ ẹ bá kógun lọ jà Niger, àwọn máa dá sí àwọn lẹ́kógun jà, àwọn ò ní gbà, because kò sí bẹ́ẹ̀ ṣe máa sọ pé ẹ fẹ́ lọ kógun jà bẹ̀ yẹn tí wọ́n ní gba ọ̀dọ̀ wọn kọjá. Kò dẹ̀ sí bí Ghana bẹ́ẹ̀ bá ní Ghana, àwọn tẹ́ bá lẹ fẹ́ kọjá, ẹ fẹ́ lọ jà, tẹ́ ẹ̀ ní gba Ghana kọjá, Ghana ò ní gbà. Àwọn sáwọn Benin Republic ló máa ní kẹ́ ẹ kógun jà lọ, kẹ́ ẹ fẹ́ fi ṣe battlefield. No, gbogbo yóò wá lónìí, because Burkina Faso máa darí wọn, ó máa tì wọ́n mọ́ta, kò ní gbà kán gba bẹ̀ yẹn wọlé. Ghana ò gbà kán gba ọ̀dọ̀ wọn wọlé. Àwọn Guinea náà, àwọn ibìkan bẹ̀ wọ́n ti yarí páwọn ò ní gbà, wọ́n ti máa tì wọ́n mọ́ta, wọn ò ní gbà kán gba ọ̀dọ̀ àwọn wọlé láti lọ kógun jà Niger Republic. Mali ó ti yarí, àwọn náà support crook tó wà nílẹ̀, wọn ò ń reject àwọn tó ń bọ̀ because wọ́n láwọn ò ní gbà kẹ́ ẹ̀ gbọ̀gbọ̀dọ̀ wọn kọjá láti lọ kógun jà yẹn. So Nàìjíríà yẹn, ibẹ̀ lẹ́wàá máa ti para yín lọ, àbí ẹ wàá fi Nàìjíríà ṣe battlefield tẹ́tì mọ́ gérí, tẹ́tì mọ́ para yín, nígbà tí Boko Haram gan pa wá nu Nàìjíríà tá àti ìṣẹ́tulẹ̀? Many things ló ṣẹlẹ̀ nínú Nàìjíríà tá àti ìrójú ẹ̀yàn, so that ẹ̀yin tó wá fẹ́ fi Nàìjíríà ṣe battlefield, torí pé ẹ̀yin lẹ láyà, ẹ̀yin lábàyà gbangba tẹ́ ẹ fẹ́ lọ kógun ja ìlú wọn, dẹ̀ ti dáhùn wípé tẹ́ ẹ bá try rẹ̀ wípé ẹ fẹ́ wá, àwọn ó dìde sí orílẹ̀-èdè tó bá dìde. Nígbà tí Ghana ti reject sí tán support crook tó wà nílẹ̀, tí Mali rí tán support tán reject yín, tí Burkina Faso reject, Benin Republic sọ́tọ̀ bó ṣe bí ẹni tí ò gbọ́. Àìmọye àwọn country míì tó yẹ pé wọ́n wà l'under yín tí wọ́n ṣe bí ẹni tí ò gbọ́ nǹkan kan, tán sọ pé wọ́n ti gé tí àwọn lọ, wọ́n ṣe bí ẹni tí wọ́n ti gé tí wọn lọ, wọ́n ṣe bí ẹni tí ò gbọ́. So Nàìjíríà ló fẹ́ lọ fi ọmọ tí èrú bọ́. Sáà gbádùn báyìí ṣá? Ṣé nǹkan ò máa ṣe wá ní Nàìjíríà? Because mo kàn jókòó ni o, kálá gbogbo náà tiẹ̀ jọ ronú ọ̀rọ̀ yẹn tí wọ́n ní òkè gbogbo àwọn country ECOWAS yẹn, òkè ó yá, kí Tinubu tiẹ̀ wá sọ pé ó yá, ẹ̀yin ẹ fún wa ní military báyìí, ẹ fún wa ní military báyìí, ẹ̀yin náà need 1,000 bí, I need 1,000 bí, but kò sọ pé ẹ lọ pín. Nàìjíríà ló láwọn máa lọ ṣe, ló lóun fẹ́ káyọ̀ tó pé òun jẹ́ leader. Èé o, ó fẹ́ fẹ̀mí èèyàn ṣe leader. Ìyẹn náà mọ̀ tiẹ̀ nice. Sẹ́yìn jẹ́ ó jẹ́ chairman lápò tó jẹ́ pé ẹ sọ pé jẹ́ ká ẹ fowó ṣe, kẹ́ ẹ runwó, kẹ́ ẹ gba tent. Ẹ̀yin lẹ fẹ́ ṣe tent tó bá ti ń sànáwó ó, ẹni tó bá ti fi tí bàbá olóyè tó ti ṣe bàbá olóyè, bàbá àṣàlẹ̀ wa, ẹ àwa chairman nìyẹn, bàbá ẹgbẹ́ wa nìyẹn. Bàbá ẹgbẹ́ ní ó náwó, ní ó dáná, ní bẹ́ẹ̀ pé wọ́n bá fẹ́ ṣènáwó, 50% nǹkan tí wọ́n lò, bàbá ẹgbẹ́ ní ó provide rẹ̀. So ẹ̀mí lẹ́yìn fẹ́ fi provide torí pé ẹjẹ́ bàbá ẹgbẹ́ ECOWAS. Bàbá o, jágá bá jágá ròdì, jágá ròfùrọ̀, jágá ròdì, orúkọ ẹ̀ sì wá ń bí mi tí ìfilẹ̀ tó táwọn ọmọ ìbá sọ̀pù láti dẹ̀yìn lẹ́yìn mi, ọmọ ìjọ ọkọ rẹ̀ lọ́bọ̀ mọ̀ pé mo ti stamp ẹ̀. Bàbá bọ́bá jẹ́ bàbá oyè, ìwé oyè ó sanwó oyè fún mi, mo fi ẹ́ jẹ oyè afọbajẹ of ilẹ̀ Yorùbá. Ọba bọba olófi gómìnà jẹ, olófi gbá jẹ, olófi senator jẹ, olófi rep jẹ, olófi ọlọ́pàá tó ọlọ́pàá tó bá fẹ́ kó wọlé ní wọlé. Military gan tó jẹ́gà àwọn ọlọ́pàá gan, òun náà ni. Àwọn ọba ilẹ̀ Yorùbá, òun náà ni bàbá fọba jẹnu. Ẹ ọba fẹ́fẹ́ mí àwọn ọmọ ìyá rẹ, àwọn ọmọ tiẹ̀, ọbẹ̀ fi lọ ṣèrúbọ sí Benin Republic. Ó dẹ̀ mọ ní Ukraine tó jẹ́ white country gan, tó ń ṣe lágídí, àwọn ọmọ wọn ṣe lágídí tó gan, tí wọ́n jẹun gàkì àbí tiyín, tó yìí tó ń san salary gidi, tó ń san salary gidi fáwọn military wọn. Kò sí Boko Haram nílùú tiwọn. Wọ́n kọjú Russia tì, wọ́n kọjú wọn tì. Wọ́n gbàgbé pé Russia ní òní ó mọ train wọn, wọ́n kọjú wọn tì. So Nàìjíríà tó yọ̀ lẹ, tó jẹ́ pé wọ́n mọ sún dìbà ni wọ́n fẹ́ ṣẹ́jú kán mọ gba bribe lọ, ọwọ́ abẹ́ni kan lọ kọjú wọn. Àwọn ẹni lẹ́ni tó yẹ pé wọ́n ti jẹun kánú, àwọn ọmọ ọlọ́mọ náà ti fẹ́ wọ́n, àìmọye ọlọ́pàá tẹ́ ti sọ dopó bíi ti àǹbí, ẹ ti sọ wá dopó ọ̀sán gan. Ẹ ti sọ àwọn bàbá, àwọn ọmọ tiwa, ẹ sọ wọn dà láì ní bàbá láyé nítorí Boko Haram. Fúnra yín náà dẹ̀ lẹ kó wọn sínú igbó, torí ẹ̀yin lẹ ń lò wọ́n, torí àṣírí yín ti pa àtìtú. Ẹ̀yin náà lẹ kó Boko Haram sínú igbó. Kò sí ní tán pè ní Boko Haram, mo ti sọ láìmọye gbà.
Ìgbà tẹ́ bá fẹ́ kọ́lọ́pàá lọ, lẹ máa ní káwọn yẹn lọ. Àwọn Fúlàní tí wọ́n jí kó, àwọn tán kó pamọ́, àwọn lẹ máa ní kí wọ́n kó síta. Àwọn Haúsá tí wọ́n kó pamọ́, àwọn èèyàn tí wọ́n jí kó, àwọn làwọn people, àwọn sójà yẹn máa ń pa, because àwọn lẹ máa taari. Ọ̀tọ̀ gangan làwọn tó ń pè ní Boko Haram. Ọ̀tọ̀ gangan ni wọ́n. Nàìjíríà gọọmẹ̀ntì ló ń lo Boko Haram. Wọ́n dẹ̀ wà káàkiri ibi tó bá fẹ́ kán lọ ni. So kí wàá náà ń pè Boko Haram? Why tí Boko Haram ò stop látijọ́ ẹ̀ wọ́n ti ń pa wọ́n? Because àwọn kọ́ náà ń pa, ẹ̀kàn náà ń pa wọ́n ni, àwọn kọ́ náà ń pa. They are not the one. Àwọn tí wọ́n ń kó tán fún ní amnesty gan, wọ́n tún padà ń recruit wọn, wọ́n á ná kó wọn sínú sójà. Má rò pé sójà nìkan o, ó níbi tán kó wọn lọ lọ́dọ̀ Àsárí Dòkunbọ̀ o. Ọ̀dọ̀ Àsárí làwọn yẹn ń lọ fún. Àwọn ní ọ̀nà gọmẹ̀ tí wọ́n ń train, àwọn tó ń pè ní ọ̀nà gọmẹ̀ gangan nu. Ọ̀dọ̀ Àsárí náà ń kó wọn lọ. Àwọn ibẹ̀ yẹn náà ti ń gba train tó pọ̀ dáadáa, torí wọ́n máa sọ fún yín pé ní NDA wọn nígbà tí máa ní Mr. Adéwùmí sọ̀rọ̀ nígbà náà, ó ní ní NDA níbẹ̀ yẹn, ó ní tán bá wà nínú inú ibẹ̀ yẹn, ó ní ní ẹ̀yìn rẹ̀, ó lè tó máa gbọ́lù tàwọn Boko Haram tó máa parade. Nàìjíríà dẹ̀ ní ẹ̀ wàá mọ̀ pé rọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n náà lọ, wọ́n lọ ṣe negotiation pẹ̀lú wọn látijọ́ ẹ̀. Ẹ wá dúdú owó tí wọ́n ti rí. So Boko Haram, kò sí nǹkan kan tó ń jẹ́ Boko Haram. Èèyàn ní Boko Haram. Àwọn dẹ̀ náà ń lò wọ́n láti fi máa da Nàìjíríà rú, láti máa fi wọ́n ṣe àwọn nǹkan nǹkan lò nìyẹn, torí wọ́n ń tapá titan, wọ́n ń tapá, wọ́n ń tẹ̀dọ̀, wọ́n ń tà fún wọn, torí wọ́n mú jẹ, wọ́n lè ṣe kán mọ́ tẹ̀jẹ̀ lẹ̀. Ìrúbọ ni wọ́n. Plateau tí Àsárí Dòkunbọ̀ sọ wípé àwọn ń sọ, wọ́n sì pe èèyàn láì mọ iye èèyàn tí wọ́n pa ní Plateau. Ṣé àwọn Boko Haram bẹ̀ sọ́ ti mú wọn? Ẹ lọ Google ẹ̀. Mo sì ṣe program yẹn ní láàrin last year. Ẹ wo iye ẹ̀mí tó bọ́lẹ̀ ní Plateau State. Àsárí Dòkunbọ̀ dẹ̀ sọ̀rọ̀ ní sọ wípé àwọn ọmọ òun ṣiṣẹ́ ní Plateau. I have many videos tí Àsárí Dòkunbọ̀ ti sọ̀rọ̀ ní ẹnu ọjọ́ 3 nígbà tán ṣe interview fún. Ó ti padà jẹ́wọ́ wípé òun ní military tó jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì endorse ẹ̀. Àwọn ń ṣiṣẹ́ fún Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì. Kò síbi táwọn ò lè lọ nínú Nàìjíríà state yẹn. Kò síbi táwọn ò lè lọ, kò síbi tí àwọn ò ti lè lọ pẹ̀tù. Ṣé ẹ̀yin wá mọ̀ bóyá àwọn náà lọ ṣiṣẹ́ ní bọ́, àwọn náà lọ ṣiṣẹ́ yìí ní EndSARS? Ẹ mọ̀ àwọn military tó lè ṣiṣẹ́ EndSARS? Ṣé ẹ mọ̀ àwọn tó lọ ṣiṣẹ́ ní Ọ̀wọ̀? Ẹ mọ̀ àwọn tó ń ṣiṣẹ́ kiri? Kì í sọ original police tó jẹ́ wípé wọ́n jẹ́ sójà original. Àwọn tó ń recruit jọ yìí, àwọn náà lọ ṣiṣẹ́ dáradára, torí wọn fi wọ́n lẹ́dẹ̀ ní. Ó sọ jáde, èmi kọ́ ni mo sọ o. Mo máa play video yẹn o, tí Àsárí Dòkunbọ̀ fẹnu ara rẹ̀ sọ. Wáì tẹ́ ẹ̀ kó àwọn yẹn lọ, tó jẹ́ pé àwọn ọmọ ọlọ́mọ lẹ́fẹ́ lọ, àwọn Nigeria military? Ẹ lọ hire àwọn èèyàn látọ̀dọ̀ Àsárí Dòkunbọ̀, ẹ hire àwọn lọ. Àsárí Dòkunbọ̀ ní èèyàn tó ní tó ń lò, ó sì sọ pé ẹ ti endorse òun. Ẹ lọ gba àwọn military yẹn, ẹ kó wọn lọ bẹ̀. Ẹ mọ́ kó àwọn ẹni ẹlẹ́ni lọ, kẹ́ ẹ lọ fẹ̀mí wọn ṣòfò. Nígbà tí wọ́n bá wá reject àwọn ilé ni wọ́n wá fi Nàìjíríà sí battlefield, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa pa wá. Nàìjíríà ni wọ́n wá máa ṣe gbàǹsgbòs. Many countries ti ń support tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀ nísìn. Wọ́n ti cut tie tó wà láàrin wọn.